Ìjọba àpapọ̀ ó ti padà gbé ìgbésẹ̀ o lórí ọ̀rọ̀ Mayegun ilẹ̀ Yorùbá, ìyẹn Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, tó jẹ́ gbajúgbajà àgbà olórin Fuji, tó tún jẹ́ olórí ọmọ ọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó. Wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ìwà tí bàbá náà hù lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ti yanjú, ọ̀rọ̀ ti bùṣe o. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé iléeṣẹ́ ààrẹ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà wọ́n gbìyànjú láti jẹ́ kí àwọn tó ń ṣàkóso ìwádìí àti ọ̀rọ̀ náà mọ̀ wípé a kì í da omi tá a fi wé ọmọ nù pẹ̀lú ọmọ o, wípé kí wọ́n fi ọ̀rọ̀ ojú àánú ká tó fi wo ọ̀rọ̀ náà, èyàn pé temper justice with mercy, tó sì jẹ́ pé eléyìí ìlà gbọ́ pé ó jẹ́ kí Keyamo kí wọ́n fi gbé ìgbésẹ̀ tó gbé lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti ọmọbìnrin kan tó ń jẹ́ Comfort Emmanson tí wọ́n jọ hùwà tí wọ́n ní òbójúmu lábẹ́ òfin ní pápákọ̀ òfurufú. Ẹ rántí pé lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 5th of August 2025, ìyẹn Tuesday ọ̀sẹ̀ tó kọjá tí ìṣọjọ́ Ṣẹ́gun, ó ní Alhaji Wàsíù Àyìndé ló fẹ́ kúrò ní pápákọ̀ òfurufú ìlú Àbújá wá sí ìlú Èkó, tó sì jẹ́ pé níṣe ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú ValueJet tó fẹ́ wọ̀ iná mà yarí kanlẹ̀ pé kò lè gbé ike omi tó gbé dání wọnú ọkọ̀ òfurufú àwọn, èyí tí wọ́n ń pè èyí tí wọ́n ní ọtí ló wà nú ẹ̀. Ọ̀rọ̀ ló sì dìjà tí Alhaji Wàsíù Àyìndé yarí kanlẹ̀ pé òun yóò gbé ike omi òun wọlé. Nígbà tí wọ́n sì gbà láàyè, ló dúró síwájú ẹ̀rọ̀pléènì tó fẹ́ gbéra tó ní òní lọ. Díẹ̀ ló sì kù kí ẹni tó wakọ̀ òfurufú náà tó ń pè ní pilot kó fi ọkọ̀ òfurufú kó fi pa Alhaji Wàsíù Àyìndé, kó fi bẹ́ orí ẹ̀ síbi tí ẹ̀rọ̀pléènì tó ti fẹ́ gbéra. Ọ̀rọ̀ yìí ló di ariwo ńlá tí wọ́n sì fòfin de Alhaji Wàsíù Àyìndé fóṣù 6 pé kò ní lè wọkọ̀ òfurufú. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba ìwé ìrìnnà àwọn awakọ̀ ẹ̀rọ̀pléènì tó fẹ́ pa náà, nítorí tí wọ́n ní ìwà burúkú làwọn náà wù, kò yẹ káwọn náà wa ẹ̀rọ̀pléènì bẹ́ẹ̀ láti pa ìyẹn láti gbẹ̀san lọ́nà tí ò dáa. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nigerian Civil Aviation Authority, NACA, àwọn náà ti gbé ìgbésẹ̀. Wọ́n ti kọ lẹ́tà sí ọ̀gá àgbà ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun àti mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, amòfin àgbà Lateef Fagbemi, ìyẹn Senior Advocate of Nigeria, SAN, láti gbé Wàsíù Àyìndé láti ṣe ìwádìí ẹ̀. Ṣùgbọ́n ní báyìí, ìjọba àpapọ̀ ó ti gbé ìgbésẹ̀ ò. Bákan náà, ìyẹn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Comfort Emmanson tóun náà tó fẹ́ wọ ọkọ̀ òfurufú iléeṣẹ́ Arik Air nínú ọ̀sẹ̀ tí a wà yìí, yìí lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, tó sì jẹ́ pé níṣe ni ọmọbìnrin náà ìní òun náà ló ń da ìgbájúbọ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, nítorí pé ó ní wọn jẹ́ kí òun pa fóònù, wọn ní kóun pa fóònù òun, tó òun sì ti yọ kúrò ní ibi tí ìpè ti lè wọlé tán pè ní flight mode. Ọ̀rọ̀ Comfort Emmanson di wàhálà tó jẹ́ pé níbi tí àwọn ẹ̀ṣọ́ ààbò iléeṣẹ́ pápákọ̀ òfurufú tó ti ń wọ bọ́ọ̀lẹ̀, gbogbo aṣọ ẹ̀ ló yọ tí ọyàn ẹ̀ tó ń yọ síta bọ̀rọ̀bọ̀rọ̀, tó sì jẹ́ pé wọ́n gbé wọ́n lọ tì í, wọ́n gbé lọ ilé ẹjọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n sì tì í mọ́ ọgbà ẹ̀wọ̀n kirikiri. Ṣùgbọ́n ní báyìí, a gbọ́ ìpè iléeṣẹ́ ààrẹ ó ti dá sí ọ̀rọ̀ náà, ó sì pàṣẹ nígbà tí ariwo ti pọ̀ tí wọ́n ń fi ẹ̀sùn kan Tinubu pé nítorí pé Wàsíù Àyìndé jẹ́ ọmọlẹ́yìn àti ọmọ ẹgbẹ́ òṣèlú APC iná ṣe ń dáàbò bò ó, tí wọ́n wá lọ ti Comfort Emmanson tán lọ tì í mọ́lé nítorí pé òun jẹ́ ọmọ Ìgbò, kò tún ṣọmọ Yorùbá, ní tí ó sì jẹ́ pé wọ́n ní kí Wàsíù Àyìndé òun yan fàǹdà kiri lórí ẹ̀sùn kan náà táwọn méjèèjì jọ ṣe. Ní báyìí, ní àárọ̀ Ọjọ́rùú tí ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí ní mínísítà ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, Festus Keyamo, inú mà yanjú ọ̀rọ̀ yìí pátápátá. Ó pàṣẹ pé oṣù 6 tán ní Wàsíù Àyìndé ò lè wọ ọkọ̀ òfurufú, òun yí kúrò sí oṣù kan péré. Bẹ́ẹ̀ ló ní kán lọ yọ Comfort Emmanson náà kúrò lọ́gbà ẹ̀wọ̀n pátápátá, kó sì ní oṣù kan lòun náà kò fi ní lè rin ìrìn àjò pẹ̀lú ọkọ̀ òfurufú, yàtọ̀ sófin tó fi dé pé títí ayé ni ò lè wọkọ̀ òfurufú mọ́. Yàtọ̀ sí eléyìí, Festus Keyamo tó pàṣẹ wípé àwọn awakọ̀ ọkọ̀ òfurufú méjì tó ti gba ìwé ìrìnnà wọn lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, ó ní ká dá padà, ṣùgbọ́n àwọn náà lè ṣiṣẹ́ fún oṣù kan péré. Bákan náà, Festus Keyamo wá jẹ́ kó dìímọ̀ pé ìjọba àpapọ̀ àwọn yóò fi Alhaji Wàsíù Àyìndé ṣe aṣojú pápákọ̀ òfurufú, èèyàn airport ambassador. Oníṣẹ́ tí Wàsíù Àyìndé yóò máa ṣe, nítorí pé ó jẹ́ gbajúgbajà èèyàn láwùjọ, òun ni láti máa jẹ́ aṣojú pápákọ̀ òfurufú, láti máa wàásù fáwọn èèyàn tó bá fẹ́ wọ pápákọ̀ òfurufú lórí ìwà tí wọ́n gbọ́dọ̀ máa wù kí wọ́n tó wọ pápákọ̀ òfurufú, lásìkò tó bá wà ńbẹ̀, àsìkò tó bá fẹ́ wọkọ̀ òfurufú, àsìkò tó bá ti wọnú ẹ̀. Ó ní gbogbo eléyìí ni làwọn yóò máa fi Wàsíù Àyìndé ṣe, táwọn yóò sọ di aṣojú Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé ìgbésẹ̀ yìí tí Festus Keyamo tó fi yanjú ẹ̀, ó gbé àṣẹ àti ọwọ́ iléeṣẹ́ ààrẹ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú.